ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún ọba wa Allahu subhanahu wa ta'ala, ọba tó mọ́ tónítóní, tó máa kọ́ níbi wípé kó bímọ, kó nórogún, kó ní ẹni jọ́njọ́njọ́ ń ṣe. Ọba yìí ó bù háyà, ó tóbi kọjá wípé káfíyàn kan fi kún ara rẹ̀. Ọba tó tètò ayé tó sì ká ní pé ètò alqiyama ọwọ́ ẹ̀ náà ní ń bẹ. Ọba tó dá wa tó sì ṣẹ́ wa kù nítorí ìdí kan ṣoṣo tí ń jẹ́ al-ibada, ìjọsìn fún ọba Allah subhanahu wa ta'ala. Gbogbo ohun tí ọba Allah bẹ̀ wá lẹ́sìn, tó ní ẹ ṣe àtèyí tó ní ẹ má ṣe, àtèyí tó ní awùwù níwà tí ó máa júmọ́, tí ó máa júwe ìjọmọ èdè ènìyàn dáadáa àti mùsùlùmí rere, àtọlọ́dọ̀ ọba Allah subhanahu wa ta'ala, gbogbo ohun tó béèrè fún lọ́dọ̀ wa tó ṣe ká nípa àwa náà lálàfà níbẹ̀, ọlọ́mọ́sàjẹ́ rọrùn fún wa láti ṣe. Gbogbo èyí tí ní ó jẹ́ sábàbí àjàgàbú tí ó jẹ́ wàhálà fọmọ èdè ènìyàn wájú Ọlọ́run ọba níbi àìgbọ́ràn, ọlọ́mọ́sà yàwáyà kó lè wa jìnnà sí ṣaitan, kọ́lọ́run wá fi rinlẹ̀ sórí ojú ọ̀nà Ìsìlámù òdodo àti lórí ìlànà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akí Ọlọ́run, ayin Ọlọ́run látara gbogbo oore tó ṣe fún wa, èyí tá a fojú fi rí àti èyí tá a fojú fi rí, èyí tó kéré lójú wa, èyí tó pọ̀ lójú wa, gbogbo oore Ọlọ́run ọba oore ni. Ọlọ́run bá bẹ̀ẹ́ gbogbo ohun tó ṣe fún wa lórí, Ọlọ́run mọ́ yọ àlùbáríkà kónú rẹ̀, aláìkí méjì ọba wa Allah. Àyè tá a wà yìí, Sunna TV Yorùbá, gbogbo àwọn tí wọ́n ń ná owó síbẹ̀, àwọn náà àṣàyìnmọ̀ wọn àtọlọ́dọ̀ ọba Allah. Ọlọ́run mọ́sá bá wa kára sínú àsìkí wa, kó bá wa fi àlùbáríkà sí orí àjẹ ìjẹ tánná tí ń bẹ lọ́dọ̀ wọ Ọlọ́run ọba. Ọlọ́run má jẹ́ kí àdánwò bú, àjálù bú kò wọnú gbá wọn. Gbogbo ohun tí wọ́n ná sáyè yìí, Ọlọ́run fi san wọ́n lẹ́san láyé, kó tó fi san wọ́n lẹ́san lálùkìyámà. Gbogbo àwọn àfáà, àwọn bàbá wa, àwọn olùkọ́ wa, àwọn tí agba mímọ̀ lọ́dọ̀ wọn tí wọ́n wá ń bí, Ọlọ́run bá bẹ̀ẹ́, Ọlọ́run mọ́sà sàlékún mímọ̀ wọn, sàlékún páyà wọn, sàlékún istiqama wọn, kó sàlékún orí ọwọ́ wọn, kó wá fàlùbáríkà tó pọ̀ sí gbogbo ìgbésí ayé wọn fún wa. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láyé yìí bákan náà, tí wọ́n ń tẹ̀ sọ́tún, tí wọ́n ń tẹ̀ sósì tẹ̀ fi ń rí wa, àtọlọ́dọ̀ Ọlọ́run ọba Allah, kó mọ́sà fàlùbáríkà ṣiṣẹ́ sí wọn, aláìpé méjì ọba wa Allah. Ìrántí náà ni Sunna TV Yorùbá wà fún. Ìrántí kíni? Ìrántí Ọlọ́run, ìrántí ọ̀wà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìrántí ohun tá a wá ṣe láyé, ìpè wá sákèsí, gbèrí afẹ́fẹ́ yìí, gbèrí Sunna, gbèrí TV yìí, tá a fi máa lékún níbi ìpáyọ̀ Ọlọ́run, táwa náà á máa ti bí àwọn tí Ọlọ́run lò ní àwòkọ́ṣe eré, táwa náà tá a fi mójútó ìgbésí ayé wa níbi àlámàrí ayé àti àlámàrí ẹ̀sìn. Ọba Allah subhanahu wa ta'ala wọ́n ní fadhakkir fa inna dhikra tanfa'ul mu'minin. Wa nábì sì rántí fún wa o, tó ń pè ìrántí tó fẹ́ ṣe fún wa o ló padà ṣàwọn mùmìnì láǹfààní. Ọlọ́run ṣe wá mùmìnì, torí mùmìnì ni ìrántí ó ṣe láǹfààní o. Ọlọ́run mọ́sà kàwá kún àwọn mùmìnì òdodo. Àwọn wa tí abẹ́bí ṣèrántí fún wa wá ní dédé àkíkó ọlá tí a bẹ̀ yìí, àwọn náà ni Aishatu bintu Abi Bakr Siddiq radiyallahu anha wa ani sahabati ajma'in, hayatuha wa manaqibuha. Àwọn náà ni ìṣèrántí ìyá ńlá wa tamani Aisha, tí ń jẹ́ ọmọ khalifa wa àgbà, bàbá wa àgbà tamani sahabi ẹni ọlá ẹni ìbùkún tamani Abubakar Siddiq, ọmọ rẹ̀ tí ń jẹ́ Aisha, tí ń jẹ́ aya nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìgbésí ayé Aisha àti gbogbo àwọn ọlá tí Ọlọ́run ṣe fún, táwa náà lè tibẹ̀, táwa náà á fi mú orí, táwa náà á fi tiẹ̀ fi kọ́ sí, táwa náà á fi àdúró títí ẹ̀ náà àti ẹ̀sìn rẹ̀ àti ìgbésí ayé rẹ̀, táwa náà á tún fi gba ẹ̀kọ́ fi kún tiwa náà tá à ń ṣe. Ọlọ́run mọ́sà jẹ́ káwa náà ká dàwọn ẹni re, káwa náà ká ní àkọsílẹ̀ dáadáa láyé. Gbogbo àkígbà táwa náà tá a bá lọ, Ọlọ́run ṣe wá lẹ́ni tí a ti ṣe, a ti kọ ìtàn rẹ̀ kalẹ̀ táwọn ará yóò máa wá kà lẹ́yìn tiwa náà. Ọlọ́run gbé wa jìnnà sí ohun tó lè máa jẹ́ ìṣeébú, ìwà Abú tó wàá bí ìtàn Abú táwọn ọmọ ará yóò máa wá kà lẹ́yìn wa. Ọlọ́run mọ́ ṣètò abẹ́ o. La ilaha illallah. Ẹ̀yin ọmọ ìyá wa wọ́n jọ lọ, tí a bá ní Aisha bintu Abi Bakr Siddiq, Aisha tá ń sọ tí gbogbo wa mọ̀ pé ìyá ńlá wa tí ń jẹ́ ìyàwó Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, Aisha. Jẹ́ mùsùlùmí gbọ́dọ̀ máa orúkọ àwọn ìyàwó anabi náà, àwọn orúkọ ẹ̀kan náà, àwọn orúkọ ìyàwó ẹ̀ kan tó lè yìí, wọn là ń pè ní Aisha tó bintu Abi Bakr Siddiq. Òun náà ní Aisha tí ń jẹ́ ọmọ Abubakar Siddiq. Àwọn náà sì ti máa Abubakar Siddiq, ọlọ́lá wa, aṣíwájú wa, khalifa wa àgbà, khalifa anabi àkọ́kọ́ tí anabi sallallahu alayhi wa sallam ó sọ pípọ̀ nípa Abubakar fún wa. Ǹjẹ́ Aisha yìí radiyallahu anha, kọ́lọ̀mbá ni yọ́nú sí, àti gbogbo àwọn ìyàwó anabi àti gbogbo àwọn sahaba látòkè délẹ̀. Aisha yìí, bàbá rẹ̀ ní asábà máa ń pè ní as-Siddiq, látàrí pé òdodo táwọn èèyàn ń ṣe méjì sí ń gbà náà wípé ànábì ṣe ìrìn àjò ó lọ sí Mẹ́kà, òkú Mẹ́kà, Ó gba mọ́sálásí Mẹ́kà fi dé mọ́sálásí Al-Qudus, mọ́sálásí tí ń bẹ ní Jerusalem, ní Gaza lọ́hùn, ní Palestine. Ó kó mẹ́fẹ́ lọ sánmà ayé tí gbogbo àwọn èèyàn ń ṣe méjì sí gbà ànábì ní òun fi òwú fi rìn, òun sì padà. Ẹni tó gbà fún òun náà ni As-Siddiq tá a ní Abubakar. Abubakar yìí, òdodo tí ń bẹ àti ìgbàgbọ́ tó ní sí anabi sallallahu alayhi wa sallam, ìgbàgbọ́ yìí àti ẹ̀sìn yìí òdodo, òun náà ló fi tọ́ àwọn ọmọ tí Ọlọ́run bù ú. Ọlọ́run wá bù náà àwọn obìnrin tó pọ̀, òun náà ni wọ́n fi ń pè ní Abubakar, tó ṣe ká ní pé ó ní orúkọ tí bàbá àti ìyá tí wọ́n sọ. Jẹ́ sọ̀hábí wa ńlá yìí, òun náà ni àná anabi sallallahu alayhi wa sallam, ẹgẹ́ bí tí inú àwọn sọ̀hábà míì náà tó jẹ́ àná anabi sallallahu alayhi wa sallam. Umar náà radiyallahu anhu wa Khattab, òun náà fún anabi ní Hafsa. Ẹ̀rí Abubakar, òun fún anabi ní Aisha kó máa jẹ́ ìyàwó fún. Bẹ́ẹ̀ náà ni Umar radiyallahu anhu ọmọ Khattab, òun náà fún anabi ní Hafsa kó máa jẹ́ ìyàwó fún anabi. Uthman, òun fẹ́ ìyàwó lọ́dọ̀ anabi, ó fẹ́ Umm Kulthum, ó sì fẹ́ Ruqayya. Bákan náà Ali radiyallahu anhu, òun náà fẹ́ ìyàwó lọ́dọ̀ anabi tí wọn náà máa ìyàwó Ali tí a máa ní Fatimatu Zahra, tí ń jẹ́ ọmọ anabi sallallahu alayhi wa sallam. Tí a bá wọn tí a kà yìí tí ń jẹ́ àwọn khulafa rashidun, ẹ wò bọ́n ṣe fún anabi, ẹsẹ̀ òbí tí anabi àwọn méjì fún anabi, anabi wa fún wọn méjì radiyallahu anhum ajma'in. Kí ọba Allah kó bá ní yọ́nú sí àwọn sọ̀hábà yìí tí wọ́n fẹ́ràn anabi, tí anabi sì fẹ́ràn wa. Jẹ́wọ́ nípa Aisha, táwa náà bá ti gbọ́ ọkọ bàbá rẹ̀ tí ń jẹ́ Abubakar, ọmọ tí wọ́n kọ́ lé èèyàn ni. Tá a bá ní ìjẹ́ èèyàn al-insaniyya fàfi Abubakar. Tá a bá ní ìjẹ́ èèyàn, tá a bá fẹ́ wá ìjẹ́ èèyàn, pàápàá ohun tí ń jẹ́ èèyàn, ìjọmọlúàbí kẹ́sìn tó dé, lẹ́yìn ìgbà tẹ́sìn tó dé gángan, àrílára Abubakar. Tí a bá sì ń wá ad-dinul islami, tá a bá ń wá ẹ̀sìn pápá ní ẹ̀sìn tó yé ǹté tí a lè gbà, tá a lè ní tó eléyìí náà tó, gẹ́gẹ́ bí tí ànábì sọ pé kí ni alaykum bi sunnati wa sunnatil khulafa'i rashidin. Ẹ gbẹ̀sìn lọ́wọ́ mi, ẹ tẹ́ ẹ bá wá rí ohun tẹ́ ẹ ń fẹ́ lọ́wọ́ mi, ẹ bọ́ sọ́dọ̀ àwọn sàhábì mi, bọ́ sọ́dọ̀ àwọn khulafa, àwọn Abubakar, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Jẹ́ ilé ọlá, ilé ìbùkún, ilé ẹ̀sìn, ilé oore, ilé ìbùkún, ilé tó yẹ kí wọ́n tọ́ ma, òun náà ni wọ́n gbé tọ́ Àìṣà ní àyè tí ó dáa. Òun ló fà á nígbà táwọn àwọn olùròyìn fẹ́ máa ròyìn Aisha gángan, wọ́n máa pè ní kíni? As-Siddiqa. Bí tí bàbá rẹ̀ ṣe jẹ́ olódodo, bẹ́ẹ̀ lòun náà jẹ́ òdodo látara ìgbésí ayé rẹ̀. Ẹni òdodo ni. Ohun tó bá sọ, tá bá lọ síwájú, wọ́n bá lọ sẹ́yìn, wọ́n máa ń pè kíni? Òdodo ni. Jẹ́ ó gba òdodo yìí, warathati sadaqa an abihi Siddiq, pé ó jogún òdodo yìí lọ́wọ́ tani? Lọ́wọ́ bàbá rẹ̀ tá a máa ní kíni? Ẹni òdodo. Ìyá ńlá wa Aisha radiyallahu anha, wọ́n sábà máa pè ní Ummu Abdillah. Bẹ́ẹ̀ sì ni kò sí abẹ́ amọ́fà nàbì sallallahu alayhi wa sallam. Òun sì nìkan ní ìyàwó tí ànábì fẹ́ ní Bikran tí ń jẹ́ Mọ́ndíyà. Pé tá a bá kó gbọ́ àwọn ìyàwó ànábì jọ, àyìnpé ọ̀pọ̀ wọn míì tí wọ́n ti níwájú, Ọlọ́run ti ní kí wọ́n rìnrìn àjò kan kan tó pàdé ànábì sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n ìyàwó kan ṣoṣo tí ànábì fẹ́ ní Mọ́ndíyà, àwọn náà ni Aisha bint Abi Bakr. Kò wá sí abiyamọ fún ànábì, kò bímọ fún ànábì sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n orúkọ tí wọ́n sábà máa ń pè é, òun náà ni ìyá Abdullah. Tí wọ́n bá ní ṣé ó náwó kọ níbi àfi ń pè é gẹ́gẹ́ bí orúkọ ọmọ, kì í ṣe kò tí ì bí Abdullah, ṣùgbọ́n orúkọ tí ó gbajúgbajà ń pè ìyá Abdullah, òun náà ni wọ́n máa ń pè, ó sì ní sábàbí tí wọ́n fi ń pè ní ìyá Abdullah. Ń bẹnu Sahih al-Bukhari wípé lamma ukhdira ila nabiyyi sallallahu alayhi wa sallam ibn Zubair Nígbà tí wọ́n gbé ọmọ sàhábì wa tààmà ní Zubair, ọmọ ẹ̀ Abdullah tí wọ́n gbé wá, nígbà tí wọ́n bí tàgbé wá sọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam li yuhannika, kí anabi lè ṣe ohun tá à ń pè ní tahnik. Òun náà ni ohun tí a máa ń ṣe fún ọmọ jòjòló tí a ṣẹ̀ṣẹ̀ bí. Òun náà ni ká mú èso Mọ́kà gẹ́gẹ́ bí tá anabi ṣe máa ṣe tahnik. Anabi wa mú èso Mọ́kà yìí, anabi wa fi sínú èrìgì àlùbáríkà rẹ̀ lọ́hùn. Anabi wa tẹ̀sọ́ Mọ́kà yẹn pẹ̀lú eyín rẹ̀, eyín alálùbáríkà. Anabi wa yọ jáde, anabi wa tì sí ọmọ tuntun tí wọ́n ṣẹ̀ bí kó lè máa jẹ́ ìdùnnú nínú ìgbésí ayé rẹ̀. Nígbà tí wọ́n gbé wá, tí wọ́n gbé Abdullahi ọmọ Zubair, tí wọ́n gbé wá sọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam kí anabi lè ṣe tahnik, kí anabi lè ṣe iṣẹ́ yìí fún ọmọ yìí. Faqal anabi sallallahu alayhi wa sallam wá sọ pé huwa Abdullah. Sórí ọmọ tí wọ́n gbé wá yìí, ó kọ rẹ̀ ní kíni? Abdullah. Ó kọ tá a mọ̀ pé ní Abdullah. Wa anti ummu Abdullah. Ṣùgbọ́n wọn náà, ó kọ tá a mọ̀ pé wọn náà nísìnyí òun ní kíni? Ìyá Abdullah. Jẹ́ ó gbajúgbajà. Faqalat Aisha falam azal ọ̀kanna biha, títí mo fi wá kó láyé, àwọn èèyàn wọn yìí wọn àbò láti máa fi àdàpè yẹn fi máa pè mí pé kí ni? Ummu Abdullah, ìyá Abdullah, tí ọba Allah subhanahu wa ta'ala kò sì ṣe kò fún Aisha ní ẹ̀bùn ọmọ wípé ọmọ tí ó bí sáyé. Èyí ni ọba Allah subhanahu wa ta'ala asábà máa ṣe li hikmatin ya'lamuha Allah. Ọlọ́run asábà máa tètò bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ṣe gbé wá ní sura kan pé wa yaj'alu ma yasha, wa yaj'alu man yasha'u aqima. Ẹni tó bá wò wọn Ọlọ́run ọba òun ó sì ní tó àfi oore báyìí sí kò sínú tí a kọ fún ẹ. Èyí nìkan la fi wá ń jẹ́ ènìyàn, bẹ́ẹ̀ sì ni èyí nìkan la sì fi wọnú àlìjẹ́nnà. Gbogbo èyí tí a bí, kọ́lọ́run mọ́ sí wọn ní ìbálẹ́jọ́ ọbú fún wájú Ọlọ́run, kò sí wọn ní ọmọ dùnú, kò sí wọn ní ọmọ ayọ̀, kò sí wọn lọ́mọ ògo, kò sí wọn lọ́mọ ẹ̀sìn fún wa látàyé fil qiyamah. Ǹjẹ́ Aisha radiyallahu anha, ọmọ òdodo tó gbélé òdodo tó gbẹ̀sìn tó sì gbà wá dáadáa nínú ìgbésí ayé rẹ̀, òun àtàwọn sísítà rẹ̀ àti gbogbo àwọn ọmọ tí sàhábì wa Abubakar bí. Lẹ́yìn ọjọ́, lẹ́yìn àwọn ọdún mélòó kan síra wọn, tazawajaha Rasulullah sallallahu alayhi wa sallam bí Makkah. Ibi ànábì bí fẹ́ òun náà ní ilẹ̀ Mẹ́kà kó ló di pé ànábì gbéra lọ sí ilẹ̀ Madina. Èyí qabla al-hijra, kánábì tó ṣe hijra, òun náà ní fífẹ́ òun pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam ó ti wáyé. Pé àkíkọ̀ náà ó kù díẹ̀, àwọn ẹlòmíì ní ọdún 2, àwọn ẹlòmíì ní ọdún 3, gẹ́gẹ́ báwọn náà ṣe máa ọ̀rọ̀ nípa ìta. Wa bana biha fil Madina. Ṣùgbọ́n ńgbà tí a tó wá padà wá di pé òun pẹ̀lú ànábì jọ wá ń gbé, wọ́n jọ ń ṣe lọ́kọláya ilẹ̀ Madina ní ìgbéyàwó wọn láfi wá ń rinlẹ̀ dáadáa wípé ah, alhamdulilayi, wọ́n ti jọ wá ń gbé pọ̀ yìí ilẹ̀ Madina. Ṣùgbọ́n ìyàwó wọn, fífẹ́ra wọn, ó ti bẹ̀rẹ̀ láti ilẹ̀ Mẹ́kà. Ó wáyé nínú hadith Aisha radiyallahu anha anna nabiyya sallallahu alayhi wa sallam qala laha, nígbà nabi sallallahu alayhi wa sallam sọ fún Aisha radiyallahu anha, ó ní urituki fil manami marratayn. Wọ́n fi wà Aisha fi hàn mí, wọ́n gbé ìwà Aisha, wọ́n gbé wọ́n fi hàn, wọ́n fi ẹ́ fi hàn mí nígbà tí mo ń bẹ. Táwọn náà sì ti mọ̀ pé àládáwọn ànábì Ọlọ́run bá lá àlá òdodo ni wọ́n yìí sàwa gbọ́n Ọlọ́run bá fi hàn wọ́n fil manam níbi kí wọ́n sùn wọ́n lálàá, wọn Ọlọ́run fẹ́ kí wọ́n lò ní ohun tí Ọlọ́run fẹ́ kí wọ́n ní àkíyèsí ẹ̀ ni ṣe pé ànábì wa sọ pé wọ́n fi Aisha fi hàn òun ní ẹ̀ẹ̀mejì nígbà tí òun bẹ inú àlá. Ó rọ annaki fi sarakatin min harir, wọ́n fi ẹ́ fi hàn mí inú aṣọ àlárì, lásọ tó dùn, pé aṣọ tó wọ̀ tó dáa, tó jẹ́ aṣọ tó yẹ kíyàn wọ̀, ní aṣọ tó dáa tí obìnrin lè wọ̀, inú aṣọ bẹ́ẹ̀ náà ni ó ń bẹ, ní aṣọ tó gbajúmọ̀ lásọ ẹ̀yẹ ni ó ń bẹ, ni wọ́n fi ẹ́ fi hàn mí. Wa yaqul hadhihi imra'atuk. Ẹni tó wá ń ìfi Aisha fi hàn òun yẹn, bá ṣe fi hàn wọ́n, wá ń sọ pé hadhihi imra'atuk, Ìyàwó ẹ̀ lélẹ́yìí o, obìnrin tó yẹ kó fẹ́ òun náà lélẹ́yìí. Jẹ́ fakshif. Lẹ́yìn náà ni gàgá yẹn wá sí tó ń pé ojú òun ni òun bẹ. Fa idha hiya anti, ẹni tó òun bá rí báyìí òun náà ni Aisha. In yakun hadha min indillahi subhanahu wa ta'ala yomdihi. Èyí báyìí látọ̀dọ̀ Ọlọ́run ọba ń pé ohun tó Ọlọ́run fẹ́ mi kó ṣẹlẹ̀ wípé ah, Aisha yàtọ̀ nínú àwọn obìnrin o. Aisha gangan ti ní ṣe pẹ̀lú anabi sallallahu alayhi wa sallam, torí ẹni tí Ọlọ́run fẹ́ lò pẹ̀lú àwọn anabi, Ọlọ́run sábà máa ń ṣe náà àwọn ẹ̀sà ni. Òun ló fà á kó lè jẹ́ oríire, kó lè jẹ́ ìdánilójú pé obìnrin kan lélẹ́yìí tó tún yàtọ̀ tó fẹ́ bẹ́ẹ̀ nẹ́jà ayé yìí ní àdà tó dùn tí ó sì sọ̀rọ̀ èso dáadáa. Òun náà ló fà ló fi wá bẹ́ẹ̀ wípé ọba Allah subhanahu wa ta'ala ó fi agbára rẹ̀ fi oríire àti ìbùkún tí ń bẹ lára Aisha fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ Aisha ẹni ọlá ni, ìyàwó tó wà ní àwọn ìyàwó ẹ̀sà, àwọn ìyàwó ẹ̀sà lọ́dọ̀dà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀kan ni ìyàwó Aisha jẹ́. Ọ̀kan àwọn sahaba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá à ń pè ní Amru Am'as radiyallahu anhu wa ani sahabati ajma'in, kọ́lọ̀ bá ní yọ́nú sí àti gbogbo àwọn sahaba nabi sallallahu alayhi wa sallam. Ó ní òun sọ fún anabi wípé ayyun nasi ahabbu ilayk. Òun bí anabi sallallahu alayhi wa sallam nínú hadithi yìí wípé hadithi tí ń bẹ lọ́dọ̀ Imam Muslim wípé talent tó fi nífẹ̀ẹ́ sí jù lọ nínú àwọn ẹ̀dá ayé. Ó ní òun bí anabi sallallahu alayhi wa sallam ní ìbéèrè yìí. Qala Aisha, anabi sọ fún òun pé kí ni Aisha ni o, òun fẹ́ràn Aisha. Ẹ̀bí kò sí láìfí bí yẹn bá nífẹ̀ẹ́ ìyàwó yẹn kí yẹn sọ pé yẹn nífẹ̀ẹ́, tí o bá ti lè jẹ́ wípé ní mú gọ́sílù wàhálà kan wá, pàtàkì lọ́dún bá yẹn pé ẹni tí ń bìyàn kì í ṣe ìbéèrè tí ó balẹ̀ jẹ́, kì í ṣe ìbéèrè tí ó da wàhálà kan, wàhálà owú jíjẹ kan lé, kò sí láìfí kan bẹ́ẹ̀. Anabi sọ pé òun nífẹ̀ẹ́ Aisha, ó wí tán pẹ̀lú ẹnu pé òun fẹ́ràn Aisha radiyallahu anha. Qultu, òun mọ̀ wá sọ pé mina rijal, nínú àwọn ọkùnrin kọ́ta lẹ́ni tó nífẹ̀ẹ́? Ẹnì qala abuha, òun nífẹ̀ẹ́ bàbá rẹ̀ tí ń jẹ́ Abubakar. Qultu thumma man, òun tó wá bí táyà tó tún nífẹ̀ẹ́? Qala Umar ibn Khattab, ó tún sọ pé òun nífẹ̀ẹ́ Umar ọmọ Khattab. Lẹ́yìn náà fa'adda rijala, lẹ́yìn náà Ànábì wá kà wọ́n yàn, ó kà wọ́n yàn fún òun, ṣùgbọ́n ó jẹ́ kó mọ̀ wípé ó nífẹ̀ẹ́ sí Aisha radiyallahu anha, kọ́lọ̀ bá ní yọ́nú sí. Ìjà Aisha yìí ó jẹ́ ọ̀kan náà àwọn obìnrin tí Ànábì sallallahu alaihi wasallam ó nífẹ̀ẹ́ sí, nínú àwọn obìnrin tá Ànábì sallallahu alaihi wasallam fẹ́ràn tààrà ní pàtàkì lẹ́yìn Khadija. Ànábì fẹ́ràn, ó sì ní àmì lára tó ń pé òun náà nìkan tó ní ẹni tí Ànábì sallallahu alaihi wasallam fẹ́ ní mandiya. Orí ńlá ni Aisha jẹ́ fún Ànábì sallallahu alaihi wasallam. Níbi Ànábì sì ti gbé fẹ́, níbi ńlá ni, ọ̀dọ̀ èèyàn ńlá ni Aisha ti wá. Qala Rasulullah sallallahu alaihi wasallam yawman, wọ́n ní ìjọ kan Ànábì sallallahu alaihi wasallam sọ wípé ya Aish, Ànábì pè ní orúkọ yìí, ní orúkọ àdàpè, ya Aish. Ànábì sọ pé ya Aisha, pé kò sí láìfí kí ọkọ ìyàwó kóhun náà kó máa pe ìyàwó ẹ̀ ní orúkọ tó dùn. Ẹ̀rí ya Aisha, Ànábì wa sọ ṣà náà sínú, Ànábì ní ya Aish. Ẹ̀rí gbígbá Aisha náà lànàbì ń sọ ya Aish. Ẹ̀rí Ànábì wa pè pọ̀ lórúkọ yìí. Ànábì wa sọ pé hadha Jibrilu yuqri'uki salam, èyí ni Jibril. Gbígbá Ànábì ń tọ́ka Jibril fún Ànábì. Aisha ò sì rí Jibril alayhi salam. Jibril wá sọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam. Jibril wá ń sálámà sí Aisha, la ilaha illallah, lẹ́yìn tó ṣe ká ní pé Aisha ò rí Jibril. Ànábì wá ń sọ pé hadha Jibril, Jibril mà ní o wa Aisha, yuqri'uki salam, Tí ń sálámà sí ẹ, tí ń sọ pé ìbùkún Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó máa jẹ́ tiwọ. Aisha wa ní fakult, èmi náà wá sọ wípé wa alayhi salamu wa rahmatulahi wa barakatuh. Ẹ̀rẹ̀ Aisha náà wá dá sálámà, ó dá sálámà yìí padà. Ẹ̀rí, ó dá sálámà yìí padà ní sálámà tó pé. Ó ní wa alayhi salamu wa rahmatulahi wa barakatuh. Ẹ pé àláfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run àti orí ajé ẹ̀jẹ̀ tán rẹ̀, èmi náà mo tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba fún Malaku Jibril tí ó wá. Tara ma la ara, wọ́n fi wá ń relè fún Ànábì pé wọ́n bá lè wa òjò wa lọ́pọ̀ o, Ọlọ́run àfi máa rẹ̀ ẹ́ máa la ara ohun tí mi rí, ìwọ náà ìwọ ló máa ń rí, ìwọ ló ń rí Jibril, àwọn rí Jibril. Ṣùgbọ́n bá mi sálámà sí pé òjíṣẹ́ o, èmi náà sì dá sálámà padà. Jẹ́ èyí bá yọ ọlá ni. Bẹ́ẹ̀ náà ni arínú ọlá ìyá ńlá wa tí ń jẹ́ Khadija. Kọ́dà tí Khadija tó lé kan sí wípé min rabbiha, látọ̀dọ̀ Ọlọ́run kó tó ka Jibril. Àmọ́ tí Aisha, Ànábì fi yí Aisha wípé Jibril ń sálámà sí, Jibril ń sálámà sí. Àwọn ẹni ẹ̀ṣà ni wọ́n, àwọn ìyá wa níbi ọlá. Gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ wípé wa azwajuhu ummahatuhum, pé àwọn ìyá wa ńlá ni wọ́n, àwọn tí wọ́n jẹ́ àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Jẹ́ Aisha tí à ń bá wọ̀ ẹ́ lọ, á tún máa tẹ̀síwájú kí ọba Allah subhanahu wa ta'ala, ọba tó dídí ṣe àwọn ẹlẹ́ṣà fún Ànábì, tó ṣe wọ́n ní aya òdodo, tó wá jẹ́ ìyá òdodo fún àwa níbi àpọ́nlé, níbi ọwọ́, àbí Ọlọ́run ọba kó má ṣàì jẹ́ kí irú wọn káwa náà kárí nínú àwọn ìgbésí ayé wa, nínú ilé wa, nínú ọ̀dẹ̀dẹ̀ wa àti nínú àwùjọ wa. Ẹ tún máa bá wa kálọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. والصلاة والسلام على المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين. Lẹ́ẹ̀kan sí, adúwọ̀ pẹ́ fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba tí ó fún wa ní ẹ̀sìn kan ṣoṣo tí ó fẹ́ gbà nínú gbogbo ẹ̀sìn tá a mọ̀ ní Islam. Ẹgbẹ̀sìn yìí náà gangan, ojú ọ̀nà ibi tó fẹ́ gbà gbà òun náà ní lérí ahọ́n, lórí ojú ọ̀nà Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ló fà ló fi dáa jùlọ ká máa máa nípa ìgbésí ayé ànábì àti gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn ará alẹ́ ànábì. Wọn àwọn ará alẹ́ ànábì sallallahu alayhi wa sallam tó yẹ ká máa ṣèrántí wọn, ká máa kà nípa wọn, ká máa sọ nípa wọn, azwajuhu, àwọn náà ni àwọn aya ànábì sallallahu alayhi wa sallam. Tó ń kọ́ ọba wa Allah subhanahu wa ta'ala inú tírà rẹ̀, ó ní wa azwajuhu ummahatuhum. Ṣẹ̀rẹ́ àwọn tí wọ́n jẹ́ àwọn aya ànábì sallallahu alayhi wa sallam, àwọn aya tiwa ni wọ́n ń ṣe níbi ọlá, níbi ipò, níbi ọwọ̀, níbi ìtẹríba, níbi ìmọrírì wọn nínú ẹ̀sìn wa níbẹ̀. Ǹjẹ́ ọ̀kan náà àwọn àyà wa tí à ń bá wọ̀ rẹ̀ lọ, òun náà ni Aishatu bintu Abi Bakr Siddiq. Òun náà ni ìyá wa ẹni òdodo tá a mọ̀ ní as-Siddiqa, tí ń jẹ́ Aisha ọmọ Abi Bakr. Ọlá ìbú háyà níbi ọlá tí Ọlọ́run ṣe fún Aisha radiyallahu anha, tí àwọn tó tẹ̀ jẹ́ àwọn ọ̀tá Islam, àwọn firaq dal, àwọn tí wọ́n ti nù, tí wọ́n ma ọlá Aisha látara wípé wọ́n ṣètánù ń lò wọ́n, Láhàn wọn lọ́hùn abẹ́ ọba Allah kó mọ́sá fi òdodo fi hàn wọ́n, kó bá dá wọn padà sí ọjọ́ ọ̀nà dáadáa. Jẹ́ ìyàwó Aisha yìí, gẹ́gẹ́ bá a ṣe ń bá àwọn manaqibuha, àwọn ọlá, àwọn ìbùkún, àwọn òre tí àkọọ́lẹ̀ ti gbé wá nú ẹ̀sìn, tí ó sì máa wà bẹ́ẹ̀ ila qiyami sa'a, títí ayé ó fi parí, tọ́lọ́hun ó fi gbé tó fi ní alkiyama ya, ọlá àwọn èyí báyìí bẹ́ẹ̀ náà ni ó máa kù, àfi kó tó máa lékún jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó fi ayé fi kọ̀tàn dáadáa níbi Islam ni. Jẹ́nu ọlá tí ń bẹ fún annahu kana yanzilu alayhi alwahyu wa huwa fi lihafiha. Anabi a máa bẹ inú yàrá Aisha radiyallahu anha, lórí ibùsùn Aisha radiyallahu anha, tí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala àwa ń yan àyè yẹn ní àyè tí àwọn àyà àwọn iṣẹ́ tọ́lọ́run fẹ́ jẹ́ inú yàrá yìí náà ni ànábì a máa wà ń gbà míì tíṣẹ́ yìí fi máa wá bá. Òun ló fà á ló fi jẹ́ pé Aisha yìí ìyẹn ńlá ni níbi àgbọ́yé ẹ̀sìn, ó tóbi jùlọ, torí pé kí ni Al-Qur'ani yanzil ala nabiyyi fi lihafiha, Kùránì a máa sọ kalẹ̀ nígbà tí ànábì sallallahu alayhi wa sallam bá ń bẹ pẹ̀lú Aisha nínú yàrá Aisha, lérí ìṣesí tí ń bẹ pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam. Òun ló fà á níjọ́ tọ́rọ̀ fẹ́ máa ṣe bí ọ̀rọ̀ láàrin Ummu Salama radiyallahu anha, ọ̀kan lòun náà pẹ̀lú ọ̀kan ló jẹ́ inú ìyàwó ànábì sallallahu alayhi wa sallam. Nígbà tí ọ̀rọ̀ fẹ́ máa wọnú ọ̀rọ̀ nípa Aisha àti ànábì sallallahu alayhi wa sallam lọ́rọ̀ tí wọ́n jọ ń sọ, nígbà tí wọ́n bá ọ̀rọ̀ yìí débì kan, ànábì sallallahu alayhi wa sallam ó ní ya Umma Salama, ó pe ìyàwó ẹ̀ tí ń jẹ́ Umma Salama, ó ní la tu'dhini, má ní mi lára fi Aisha, jẹ́ kó tó bẹ̀ wọ́n bẹ́yìí tó ti sọ náà ti tó, má tó sọ jù bẹ́ẹ̀ lọ, má jẹ́ kí rí ìnira lára ọ̀rọ̀ tó ń sọ sí Aisha yẹn. Fa innahu wallah, mo fọlọ́run fi búra fún yín, ma nazala alayya alwahyi wa ana fi lihafi imra'atin ghayraha. Kùránì yìí sábà sọ̀kalẹ̀ láyè kanú yàrá yín tó kọjá yàrá tani, yàrá Aisha. Ohun tí Aisha ń sọ ó yé, ohun tèmi náà sì ń sọ ó yé. Má jẹ́ rí ìnira látara ọ̀rọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ yìí. Tó ń gbé Ọlọ́run ọba Allah, ọba tó sà á lẹ́sà fún níbi fífẹ́, ó tún sà á lẹ́sà fún níbi pé Kùránì àsábà máa sọ̀kalẹ̀ lọ́dọ̀ rẹ̀. Tó ẹni tí Kùránì bá ti ń sọ̀kalẹ̀ lọ́dọ̀ rẹ̀, ó súnmọ́ pé ní pé ní wà nù àwọn kò tẹ́ ẹ̀ súnmọ́ ọ̀bọ ànábì bá ti ń ké, òun náà ti ń gbọ́, kẹlòmíì tó gbọ́ òun ó ti gbọ́ kí lọ́lọ́run sọ, kí lè ànábì fẹ́ sọ, gbogbo ẹni omi ò ti yé torí inú yàrá rẹ̀ ní Kùránì gbé ń sọ̀kalẹ̀. Òun ló fà á ìtàn fi mú wá wípé àyà tó tayammum, àyà tó ń sọ̀rọ̀ nípa wípé fa in lam tajidu ma'an fatayammamu sa'idan tayyiba. Tẹ́ mùsùlùmí bá bẹ lérí àwọn àṣìṣe kan, tẹ́ wó mi sọ́tún, tẹ́ wó mi sósì, tẹ́ fi ọ̀tún wá, tẹ́ fòsì fi wá, tẹ́ wá wájú, tẹ́ wá lẹ́yìn, tẹ́ rí, tẹ́ sì fẹ́ sìn bá dà sọ̀lá, tẹ́ fẹ́ sì fẹ́ kírun fún Ọlọ́run, tẹ́ gbìyànjú, tẹ́ tọrọ, tẹ́ béèrè fún, tẹ́ rí, fatayammamu sa'idan tayyiba, kẹ́ fi yorùbá fi ṣe kíni, fi ṣàlàlá fi kírun fún Ọlọ́run. Wọn náà yà yìí tó sọ̀kalẹ̀ yìí, Aisha wà nù sábàbí táyà yìí fi sọ̀kalẹ̀. Òun ló fà á ni àwọn olùmọ̀ fi sọ wípé àlùbáríkà Aisha pọ̀ níbi Kùránì sí sọ̀kalẹ̀. Àwa mùsùlùmí a sì rórí àjẹjẹ tán látara Aisha níbi wípé kí ni Al-Kùránì sọ̀kalẹ̀ sí ọ̀dọ̀ rẹ̀ tí ó sì tọ́jú oore fún wa. Fajazakillahu khayran, kọ́lọ̀ bá ní sán lẹ́sàn níbi àwọn oore tí a rí lára rẹ̀ níbi àgbọ́yé ẹ̀sìn Islam tó ń pé Ọlọ́run lò ní sábàbí pípọ̀ fún wa. Ẹ̀yọ́ máa yà wá àwọn jùlọ. Aisha tó radiyallahu anha, àwọn olùmọ̀ fi yé wa nínú gbogbo àwọn olùmọ̀ tó jẹ́ àwọn olùmọ̀ ńláńlá tá a náà mà, wọ́n ní annaha afqahu nisaihi sallallahu alayhi wa sallam. Nígbà tí wọ́n bá kọ́ àwọn àyàwó ànábì jọ, tí a bá fẹ́ wo ẹni tó fi jẹ́ afqah, ẹni tó fi ní àgbọ́yé níbi ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ wo, Ọlọ́run lo Khadija fún níbẹ̀rẹ̀ ẹ̀sìn fi wọlé. Gbẹ̀sí wọn ń lọ Táwọn ìdájọ́ ń sọ̀kalẹ̀, táwọn àlàyé ẹ̀sìn tá a nídìí àlàyé ẹ̀sìn, Ọlọ́run tó wá padà wá fún ní ìyàwó míì tó jẹ́ pé kí ni afqa. Táwọn ní ìyẹn gbọ́ ẹ̀sìn yé, ìyẹn gbọ́ ẹ̀sìn yé pé ẹ̀sìn yéèyàn. Ọlọ́run gbé Aisha kalẹ̀ fún Anabi sallallahu alayhi wa sallam níbi àgbọ́yé. Ọlọ́run fún ní òye, fún làákàyè. Ó wà pẹ̀lú Anabi. Ọlọ́run ní kó gbọ́ pípọ̀ yé inú àlámọ̀rí ẹ̀sìn wa lé ní o. Wa kana akabiru sahabati ridwanullahi alayhim idha ashkala alayhim al-amr istaftuha. Kódà àwọn àgbà wọn sàhábà ń bẹnu àwọn àgbà wọn sàhábé tí wọ́n lè gbà pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam, idha ashkala alayhim amru din, tí àlámọ̀rí ẹ̀sìn kan bá dàrú, tó bá wújú sí wọn, tí wọ́n mọ̀ báwọn ni wọ́n sì ṣe é gbà, tó bá fẹ́ máa dàrú, istaftuha, wọ́n lọ sọ́dọ̀ Aisha, wọ́n lọ béèrè àlámọ̀rí ẹ̀sìn pé báwo lànàbì ni a ṣe báyìí, fatufti bihim, Aisha wà fún wọn ní ìdájọ́ ẹ̀sìn. La ilaha illallah. Ìpè ànábì kú, ìdájọ́ tó kù nulẹ̀. Ọlọ́run gbá Aisha kalẹ̀ wípé bí ànábì ń gbà ànábì lọ, bí ń pẹ́ ànábì tó kù náà ni, torí ilé ànábì náà ni ilé ẹ̀sìn, ilé ànábì náà ni Baytul Qur'an, ilé ànábì náà ni Baytul Ahkam, ibẹ̀ náà ni ilé Qur'an, ibẹ̀ ni ilé Qur'an sọ̀kalẹ̀ sí, àwọn àdájọ́ ẹ̀sìn ibẹ̀ náà ni ti ń wá. Ọlọ́run wà ní kí ànábì kú kílé yẹn kú, Ọlọ́run ṣe Aisha kún bẹ́ẹ̀. La ilaha illallah. Àbí ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run mọ́sà sàmà tiwa náà bẹ́ẹ̀ o, fáwa náà ní ma o, àwọn ọmọ wa lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run sì wọ́n fún wọn nílà káyọ̀ òye. Jẹ́pẹ́ àwọn sàhábà, àwọn ọkùnrin là ń sọ yìí o, àkábìrù sàhábà, àwọn ọkùnrin, àwọn èèyàn, àwọn ògidì èèyàn nínú àwọn sàhábà nẹ́bì, bó bá fẹ́ máa dàrú, márìjẹ́ wọn ibi tó fẹ́ padà sí àwọn náà ní kí ni ọ̀dọ̀ ta ni ọ̀dọ̀ Aisha. Wọ́n padà sọ́dọ̀ Aisha radiyallahu anha, wọ́n lọ béèrè pé nǹkan báyìí máa ń dàrú sí wa, kí ni ìdájọ́ rẹ̀? Wọ́n wá béèrè fún lọ́dọ̀ Aisha. Aisha wá ṣe kí ni wọ́n wá fún wọn ní ìdájọ́ lórí rẹ̀. Wallahi oore ni, oore ni pípé kóbìnrin jẹ́ ẹni tí ní ó mọ̀ jẹ́ ìtọ́sọ́nà lónìí ní àkọlé kan sọ́wọ́ ẹ̀sìn. Kùránì ń bẹ, àhàdíìsì ń bẹ, òye ń bẹ, làákàyè ń bẹ lọ́dọ̀ rẹ̀ tí fi mọ́ ṣe ìdájọ́. Li'annaha hafizat anhu kathira. Aisha pípọ̀ nǹkan ló hàlá Nabi sallallahu alaihi wasallam. Kódà ń bẹnu àwọn ruwatul hadith, ahadith, àwọn tó gba àwọn ahadith wá, àwọn wà Nabi sallallahu alaihi wasallam, Aisha wà nínú àwọn tó pọ̀ tó gba hadith pípọ̀ wá. Nǹkan pípọ̀ ń bẹnu àwọn ìdájọ́ tó mú lọ́dọ̀ Nabi sallallahu alaihi wasallam. Òye pọ̀, ìmọ̀ yẹn pọ̀. Kódà àwọn olùmọ̀bẹ̀ sọ pé pípọ̀ náà wọ́n ìmọ̀ ilmu tib, báwo la ṣe ń ṣe wòsàn, gbogbo àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan ìmọ̀ tí yẹn nídìí pípọ̀ náà ni Ọlọ́run fún Aisha radiyallahu anha. Fa akthara an-nasu al-akhdha min anha, pípọ̀ náà àwọn ènìyàn ni wọ́n wá sọ́dọ̀ rẹ̀ láti wá ṣe kínní, láti wá gba ìmọ̀ràn, láti wá gba àmọ̀ pápá, láti wá béèrè àwọn nǹkan míì lọ́wọ́ Aisha radiyallahu anha. Wa naqalu anha al-ahkam wal-adab al-kathir, pípọ̀ àwọn ìmọ̀lẹ́ni nípa àwọn ìdájọ́ ẹ̀sìn ní kàbí nípa àwọn ohun tó ti jẹ mọ́ ẹ̀kọ́, báwo la máa ń ṣe léyìí gbà, báwo la máa ń ṣe, kódà khususan àwọn obìnrin, ohun tó jẹ mọ́ ahkamul haid, àwọn nǹkan ìkan oṣù, ahkamul nifas, ìwẹ̀ bímọ, gbogbo tó ti jẹ mọ́ àwọn ohun tó jẹ́ àwọn obìnrin, nǹkan àwọn obìnrin léyìí tó pọ̀ ní Anabi sallallahu alayhi wa sallam asábà darí pípọ̀ rẹ̀ sọ́dọ̀ Aisha. Kan lọ rí Aisha, bá ti rí Aisha, alhamdulillah. Hatta qila inna ruba al-ahkam ash-shar'iyya manqulu anha. Kódà ń bẹ náà olùmọ̀ tí wọ́n sọ pé tá a bá dá gbogbo àwọn ìdájọ́ ẹ̀sìn, tá a bá pín ọ̀nà mẹ́rin, ìdá mẹ́rin bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ Aisha ló ti wá. Gbogbo ìdájọ́ ẹ̀sìn tá a bá kó látòkèlè, nuqilat anha rubu'uha, ìdá mẹ́rin bẹ́ẹ̀ ni àtọ̀dọ̀ Aisha radiyallahu anha ló ti wá. Èyí ni bá ń tọ́ka nǹkan kan, àmọ́ yín pé ń tọ́ka sí pé hiya faqiha, ó gbọ́ ẹ̀sìn yìí, ó kọjá báwọn. Ìyàwó ńlá ni lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ̀, torí ohun tí ọkọ tọkọ wá polówó òun náà lẹ̀sìn, ẹ̀sìn tí ọlọ́kọ wá polówó ní ẹ̀sìn yẹn náà Ọlọ́run wá fi sí lọ́dọ̀.
Orí ńlá ni. Ó yẹn pa bá rí ẹni tí ń jẹ́ dáyé tí ń pèpè tọ́lọ́ wá fún lórí bẹ́ẹ̀ ni, wàláhi hadi ni'matun ala ni'ma wa nurun ala nur, ìmọ́lẹ̀ lórí ìmọ́lẹ̀. Nígbà tí wọ́n wọ́ sáàjì wálé, tí wọ́n bá sáàjì, ṣùgbọ́n wọ́n bá ọmọ ńlẹ̀, kí lẹ fẹ́? Obìnrin ló tún jẹ́. Wọ́n béèrè ìbéèrè, wọ́n ti ṣe fatuwa tí wọ́n kọ́ débẹ̀ ni wọ́n máa débẹ̀. Òun náà ni Aisha radiyallahu anha. Ìjà Aisha ẹni ọlá ni. Gbèsè ayé rẹ̀ lẹ́yìn ìgbà tá ànábì lọ, Ọlọ́run ló ń sábàbí fún tí ó máa jẹ́ àgbọ́yé ẹ̀sìn pípọ̀ wọn kan táwọn sàhábà míì tí wọ́n bá gbàgbé àbí tó bá fi máa rójú sí wọn, Ọlọ́run gbé kalẹ̀ fún wọn pé ká máa lọ síbẹ̀. Nínú ọlá tí ń bẹ fún ẹgbẹ́ báwa náà ṣe mọ̀ wípé àwọn Aisha láti gbọ́n fẹ́ borúkọ rẹ̀ jẹ́, àtọwọ́kọ bàbá rẹ̀, àtọwọ́kọ ànábì sallallahu alaihi wasallam, kì í ṣèṣìn ni wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́ láti dá ìtàn tí ò lè tán lẹ̀, láti fi èérí fi yí lára látara bọ́lọ́hun ṣe fọ́ mọ́ àti ibi tó gbà wá àti ipò tí ń mú lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Wọ́n parọ́ mọ́ Aisha wípé ó ṣàṣemọ́sí tá a mọ̀ ní sínà, ìyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn nǹkan ní sì ń bẹ ń di rẹ̀ a fi borúkọ rẹ̀ jẹ́, a borúkọ bàbá rẹ̀ jẹ́, a borúkọ ànábì jẹ́ lórí rẹ̀. Àwọn gbé ìtàn, wọ́n á hun láàrin wọn nípa ànábì sallallahu alaihi wasallam, ànábì ṣe ohun tí ń jẹ́ ṣìnà. Kí ni ìtàn wá gbé kalẹ̀? Ọba Allah subhanahu wa ta'ala níbi ohun tó ṣe gá ní pé òdodo ohun tíyàn bá gbọ́, tíyàn bá gbọ́ rí, a máa mìíràn lọ́kàn wò. Kí ni yìí ń bi ànábì bí wọ́n ṣe tó lẹ̀, bọ́n ṣe wílẹ̀, torí ànábì ò mọ kọ́kọ́ ó, Abubakar ò mọ kọ́kọ́ ó, ọmọ tèmi ó ṣe èyí tó báyìí lọ́dọ̀ ànábì. Ṣùgbọ́n ọba Allah subhanahu wa ta'ala, ọba tí wọ́n ń fọ aláìmọ̀ kan, ẹni tí ò rí di nǹkan kan tí ẹ fi ń wé lára, ọba tí wọ́n fọ ọmọ, Ọlọ́run fọ ọmọ o. Òun náà kọ́ ló fọra ẹ̀ mọ́ o, Ọlọ́run náà ló fọ ọmọ láti fawqa samawat, láti inú sánmà láyà ti sọ̀kalẹ̀ wá. Anallaha barra'aha mimma ramaha bihi ahlul ifk. Wọn tí wọ́n lẹ̀ mọ́ àwọn tó lẹ̀, tí wọ́n lẹ̀ Aisha wípé onísìnà ni, ọba Allah fọ́ ọmọ láti inú sánmà, níbi tí Ọlọ́run gbé ń sọ fún Suratu Nur. Ọlọ́run ní innal ladhina ja'u bil ifki usbatun minkum. Dájúdájú àwọn tí wọ́n gbé, tí wọ́n kọ irọ́ yìí, tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n lẹ̀ mọ́ Aisha, Ọlọ́run ní ẹ̀yin mùmínì òdodo ẹlẹ́mọ̀ o, àwọn tí wọ́n parọ́ yìí, tí wọ́n lẹ̀ mọ́ Aisha wípé ó ṣe báyìí pẹ̀lú lámàyín àti lámàyín, usbatun minkum, Ọlọ́run ní apá kanu yín ni wọ́n o, àwọn wà láàrin yín o, àwọn ló lẹ̀ o, àwọn ló sọ o. Aisha ò ṣe báyìí, àwọn ló fẹ́ bọ orúkọ Aisha sẹ́ni wọ́n sọ bẹ́ẹ̀ o. Àmọ́ o, la tahsabuhu sharran lakum. Wọn tó wá ṣe fún Aisha yẹn láti bọ orúkọ Aisha jẹ́ yẹn, Ọlọ́run ní ẹ má wò ń pa aburú ni wọ́n fi ṣe o, ẹ má wò ń pa aburú ni o, bal huwa khayrun lakum. Ọlọ́run ní oore ni, oore ni wọ́n tún fi gbé gáfíkún ni. Ìpèyàn ló kọ, ìpèyàn ló kọ tí yóò jẹ́ tọ́lọ́run wá fọ̀ ọmọ láti inú sánmà. Ẹ̀mọ̀ pé tọ́lọ́run bá ti fọ̀yàn mọ́, ó kọjá àfọ̀mọ́ yẹn o. Ọlọ́run wá ṣe, Ọlọ́run ó fọ̀ ọmọ, ó yè ń tẹ́ rẹ̀ níbi èrí tó fi ṣe kíni, tó fi yí lára. Ọlọ́run ní likulli imrin minhum maktasaba minal ithm. Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn gbà náà, Ọlọ́run ní ìkọ̀kanú wọn náà ni ó jèrè iṣẹ́ wọn, ìkọ̀kanú wọn náà ni ó jèrè iṣẹ́ ọwọ́ wọn. Walladhi tawalla kibrahu minhum lahu adhabun azim. Olórí wọn Abdullahi ibn Ubay ibn Salul, tó jẹ́ olórí àwọn mùnáfíkì ńgbà náà, òun náà ní sẹ́bọ̀ títí ó fi wá bọ́ sọ́dọ̀ gbogbo àwọn wàwáfíìdì lónìí, àwọn ṣíyàn bẹ́ẹ̀ lọ lónìí, tí wọ́n fi bọ́ ọkọ̀ Aisha jẹ́. Ṣùgbọ́n ọba Allah subhanahu wa ta'ala ó sọ àyà yìí kalẹ̀ tá a máa kà wípé àfọ̀mọ́ fún Aisha wípé ẹni mímọ́ ni, ẹni mímọ́ ńlá tọ̀dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala. Bẹ́ẹ̀ náà ni ó sì máa jẹ́ oore fún wọn náà nígbà tó o bá ṣe nǹkan bú kan tá bá ní o ṣe. Àyà yóò máa jẹ́ kí ni ó máa jẹ́ àfọ̀mọ́ fún wọn náà pé Ọlọ́run ọba tí wọ́n ń fọ̀ yẹn má bó ti fọ Aisha má, ó fọ èmi náà má, tó ń pè mí mọ́ ni mí, èyí ò gbọ́dọ̀ kà mí. Ìjà Aisha Láfi ní ìyá Al-Qur'ani ni. Ẹ̀rí Ọlọ́run sọ àyà yìí, ó tún sọ kalẹ̀ nítorí àlámàrí ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run bá wò ọba tó ṣe ní àwọn ìyá gidi, tó ṣe ní àwọn ìyàwó dáadáa ní ọ̀dẹ̀dẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, káwa náà ká lè kọ́ sí oríire tí ń bẹ ní lọ́dọ̀ wọn. Ọ̀wọ́n náà ní súnà ti fìfì fún gbogbo àwọn orí báyìí wá. Nínú orí tí Ọlọ́run tó ṣe fún lọ́dẹ̀dẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, anna Rasulallah sallallahu alayhi wa sallam tuwuffi fi baytiha. Gba Ànábì fẹ́ dákẹ́, tí Ànábì fẹ́ tọ́ Ọlọ́run bá rẹ̀, inú yàrá Aisha lànábì fi dákẹ́ sí. Ibẹ̀ lànà gbé tán wàdófin fi ibẹ̀ náà ni wọ́n sì sin sí. Òun ló fi jẹ́ pé nígbà tá Ànábì sallallahu alaihi wasallam nínú hadith tí ń bẹ lọ́dọ̀ Imam Bukhari, anna Rasulallah sallallahu alaihi wasallam lamma kana fi maradihi, nígbà tá Ànábì ń ṣe àárẹ̀ tó fi dágbére fáyé, ja'ala yaduru fi nisa'ihi, Ànábì gẹ́gẹ́ bí ṣe máa ń pààrà ọ̀dọ̀ àwọn ìyàwó rẹ̀, kó sun bí lẹ́ni, kó sọ òun lọ́la, kó sun bí lẹ́ni. Ànábì wá wà lérí ìṣesí bẹ́ẹ̀, wa yaqulu ayna ana gadan. Ànábì wá ń sọ níjọ́ kan pé nbó ni mo fẹ́ sùn ní ọ̀la, bó mẹ́sùn, hirsan ala bayti Aisha, lẹ́ni tí fi ń ran kàn pé ah, kí ni ò bá sì dáa tó kó jẹ́ pé ọ̀dọ̀ Aisha ni màá wà ní ọjọ́ ọ̀la. Qalat Aisha, Aisha gangan wá ń sọ wípé falamma kana yawmi, nígbà tó wá di ọjọ́ tá Ànábì fẹ́ sùn ọ̀dọ̀ mi, sakan, Ànábì wá sọ̀dọ̀ mi dílé, fi jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀ ló wà ni wọ́n ń ṣàmójútó rẹ̀ títí Ànábì fi wá ṣe kí ni, Ànábì fi wá tọ̀ ọba rẹ̀ lọ. Ànábì wá tọ̀ ọba rẹ̀ lọ ọ̀dọ̀ Aisha náà bẹ̀, fi ghurfatihi dufina fi, inú yàrá Aisha náà bẹ̀, òun náà ni wọ́n sin Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bẹ̀ náà ni wọ́n sin sí, tí ó máa tọ́ka wípé ìyàwó ńlá ni Aisha, ẹni ńlá ni. Ẹ̀rí Ànábì sallallahu alayhi wa sallam inú yàrá ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀, Aisha yìí tó kù tí ń sún bẹ̀, ẹ̀rí ń sún bẹ̀, ẹ̀wọ̀n sì sin Ànábì sallallahu alayhi wa sallam sínú yàrá yẹn. Kọ́dà ńgbà tí bàbá rẹ̀ gan ti ń jẹ́ Abubakar kú, ńbẹ̀ náà ni wọ́n tó padà sin Abubakar sí. Umaru náà gàgán tó tọrọ wípé bóun náà bá ṣaláìsí kan sọ̀hún síbẹ̀, ẹ̀bẹ̀ náà ni wọ́n tó padà sin Umaru sí. Gẹ́gẹ́ báwa náà ṣe ń jẹ́rìí sí lónìí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló wà lẹ́gbẹ̀gbẹ̀ ra wọn. Ẹ̀rí. Ṣùgbọ́n wọ́n ní ìtìjú Aisha wá buhaya wípé nígbà táwọn á padà wá sin Khalifa wa tí ń jẹ́ Umar, wọ́n ní ìtìjú yìí ó pọ̀ lára Aisha. Ẹni tí Aisha ò máa rí tí ń bẹnu sàárè, ẹni pé wọ́n yé sin Umar sí ẹ̀gbẹ́ Abubakar tó ti ń bẹnu lẹ́ńlẹ̀ àjà lẹ́ńlẹ̀, Aisha tún máa ṣèṣe wípé ah, Umar wò tí kò ń pé alàyè ni, pé a tún máa bo hijabu ẹ̀ inú ilé rẹ̀, lẹ́yìn tí fi ń wò pé Umar ò gbọ́dọ̀ máa rí àwọn kankan lára tó níbi ìtìjú. Ṣé wẹ́ni tó wà bẹ́ẹ̀ yẹn ni wọ́n wà ní ṣàṣemọ́sẹ̀ ẹ̀ pé èyí ni ń tọ́ka sí haya'uha min Umar ba'da dafnihi, àti ń tijú Umar kí Umar kó máa rí òun. Èyí ni ń tọ́ka pé obìnrin dáadáa ni, obìnrin tí ń bo ara ẹ̀ ni, obìnrin tí ń mójútó ara ẹ̀ ni. Kí ọba Allah subhanahu wa ta'ala kó sàn wọn tiwa náà lẹ́ni tí ó lè kọ́ ẹ̀kọ́ yìí, ó lè kọ́ lọ. Ǹjẹ́ ọlá Aisha, ọlá tó buhaya ni tọ́ Ọlọ́run ṣe fún. Hadith Abi Musa al-Ash'ari, ó ní qala Rasulullah sallallahu alayhi wa sallam, kamula mina rijali kathir, pípọ̀ náà àwọn ọkùnrin lọ́lọ́run lò lẹ́ni tó dé góńgó. Wọn náà àwọn Abubakar, àwọn Umar, àwọn Uthman, àwọn Ali, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Walam yakmul minan nisa'i illa Maryam. Ó ní àwọn tí ọ̀rọ̀ wọn dé ògóńgó náà àwọn obìnrin, táwa náà ti mọ̀ ẹ̀sìn àwọn obìnrin, àwọn tí Ọlọ́run ní kí ẹ̀sìn wọn kó dé òkè pátápátá. Ànábì ní Maryam bintu Imran wa Asiyatu imra'atu Fir'aun. Nke Maryam ọmọ Imran àti Asiya tí ń jẹ́ ìyàwó Fir'aun, àwọn méjèèjì ẹ̀sìn wọn dé ògóńgó. Ànábì ní wa fadlu Aisha ala nisa, ṣẹwárí ọlá tí ń bẹ fún Aisha lórí àwọn obìnrin ayé, ka fadli tharidi ala sa'iri ta'am. Ó ṣe wá ní ẹgbàá wa náà ni.
Kódà hadith yẹn náà bẹ́ẹ̀ tún bẹ lọ́dọ̀ Imam Bukhari tó jẹ́ hadith Anas, tí Anas sọ pé sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam yaqul fadlu Aishata ala nisa ka fadli tharidi ala sa'iri ta'am. Ó ní ọlá Aisha lórí àwọn obìnrin ó dà gẹ́gẹ́ bí ọlá tharid, jíjẹ kan, oúnjẹ kan náà ń pè ní tharid lórí gbogbo níran níran oúnjẹ tí yẹn ń jẹ. Ẹ pé Ànábì fi ọlá Aisha fi wé oúnjẹ tó gbajúgbajà tó jẹ́ oúnjẹ ọlá, òun nàmbà wá ní oúnjẹ lásìkò ayé Ànábì sallallahu alaihi wasallam. Ìyẹn pé oúnjẹ yẹn ló fi jẹ́ oúnjẹ tó fi dùn jùlọ, ló fi ní ọlá jùlọ, òun náà ń pè ní tharid. Gbogbo oníran oníran oúnjẹ tí wọ́n lè fẹ́ kó jáde kò lè ní ọlá lọ́dọ̀ wọn gbà náà bí kíni, bí tharid. Tharid ló fi ní ọlá jùlọ. Ànábì wa ń fi ọlá Aisha, ipò rẹ̀ fi ń wé kíni, oúnjẹ tá a mọ̀ ní tharid yìí. Jẹ́ oúnjẹ tá a pè ní tharid òun ní afdalul at'ima, li'annahu, gẹ́gẹ́ bí tí Ibn Taymiyyah ṣe tó fún ọ ní li'annahu khubzun wa lahm. Òun náà ni ọbẹ̀ tán bá fi ẹran fi sè àti ohun bíi búrẹ́dì tí wọ́n fi bàbà tí wọ́n fi ṣe. Àwọn oúnjẹ méjèèjì yẹn, yẹ̀bí tí wọ́n bá mú búrẹ́dì yẹn tí wọ́n máa ń jẹ ńgbà náà, tí wọ́n yọ látara bóòrò, tí wọ́n yọ látara nǹkan bàbá wọn, tí wọ́n fi ṣe búrẹ́dì yẹn, tí wọ́n fi wá ń jẹ ọbẹ̀ ẹran yẹn papọ̀ yẹn, òun náà ń pè ní tharid. Yẹ̀bí kì í ṣe gbogbo èèyàn náà ló sì ní agbára àti lè máa jẹ búrẹ́dì tí wọ́n yọ látara bóòrò ńgbà náà. Àwọn ọlá ni máa ń jẹ. Ẹni tí Ọlọ́run gbépò fún, ẹni tí Ọlọ́run dá sọ́rọ̀, ẹni tí Ọlọ́run ní ó ṣẹ́kù, òun ni máa ń jẹ khubzu tí wọ́n bá yọ látara bóòrò jáde. Yẹn pé búrẹ́dì tí wọ́n bá yọ, pẹ́ẹ́n tí wọ́n bá yọ látara kíni bàbà, ẹni tí Ọlọ́run kẹ́ ni máa jẹ ńgbà náà. Kó wá máa wá jẹ́ pẹ̀lú afdal idam, tábà ní ọbẹ̀ tó fi dáa jùlọ, olórí sayyidul idam, tábà ní olórí ọbẹ̀ àlọ́dọ̀ tiwa náà gẹ́gẹ́ wọ́n bá ní ọbẹ̀ làwọ̀, kì í ṣe ọbẹ̀ chẹ́kẹ̀, kì í ṣe ọbẹ̀ chẹ́kẹ̀, ọbẹ̀ tó yẹ pé ẹran gidi, ẹran tó jọ ẹran, òun ni wọ́n fi sè é. Èyí táwa náà sì mọ̀ pé adùn ẹran máa ń yọnú omi ọbẹ̀ dáadáa. Kódà Ànábì sọnù hadith pé bẹ́ẹ̀ bá wà lẹ́gbẹ̀gbẹ́, bó bá fẹ́ sọbẹ̀ ẹran, jẹ́ kó omi ẹ̀ pọ̀ díẹ̀ nítorí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́, torí tábàtẹ̀tì báyìí bá tọ́ wọn ní ọbẹ̀ ẹran, àwọn náà gbé eléyìí, eléyìí yàtọ̀, eléyìí yàtọ̀. Bí sẹ̀rídì ń ṣe wá yàtọ̀ níbi jíjẹ yẹn pé ọbẹ̀ ẹran pẹ̀lú búrẹ́dì tó dùn ní, tó ń gbé a lè fi oúnjẹ kan fi wéńgbà náà lásìkò yà Ànábì sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ náà ni Aisha ṣe kíni, ó ṣe buhaya níbi ọlá. Aisha radiyallahu anha, ìyá ńlá wa tí ó tóbi jùlọ níbi ìmọ̀ ni, ó tóbi jùlọ níbi ìní àkólé kan síbi ẹ̀sìn, ìní àkólé kan síbi àlámàrí ẹ̀sìn. Ẹ̀yìn pé lónìí nísìn pípọ̀ mùsùlùmí mi ń bẹ lóbìnrin tí wọn fẹ́ tẹ̀síwájú níbi ìwádìí ẹ̀sìn, wọn bá bí tí wọ́n jòkó sí, wọ́n jòkó síbẹ̀ náà ni. Ṣùgbọ́n bí yẹn bá fẹ́ jọ àwọn Aisha radiyallahu anha, ìyẹn á ní àwọn àkíkò tí wọ́n fi máa wá ọ̀nà ẹ̀sìn gbójú ọ̀nà àlàáfíà tí kò lè fa fìtínà kan. Mùsùlùmí gẹ́gẹ́ wá ẹ̀sìn gbójú ọ̀nà àlàáfíà tí ó kọ́ nípa ẹ̀sìn, tó ń pé kí ni ìyá alé ló fẹ́ tọ́ wọn ọmọ alé. Gbogbo obìnrin tí ò bá ti ní ẹ̀sìn lọ́wọ́, tí ò mọ̀ dájú ẹ̀sìn, tí ò mọ̀ pé báyìí la máa ń ṣe, báyìí la máa ń ṣe, báwo ni ló ṣe fẹ́ yí àwọn ọmọ tó ṣe ká ní pé torí pé obìnrin ilé gangan madrasa, ilé ẹ̀kọ́ kan lòun náà lọ́tọ̀. Aisha wa bọ̀ háyà débi pé gbogbo àwọn ará àtàwọn sàhábà lọ́kùnrin lóbìnrin, gbogbo wọn náà ní máa wá náà máa wá gba ohun tí ń jẹ́ ìmà tí ó jogún látara Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àtọ̀lọ́dọ̀ ọba Allah subhanahu wa ta'ala, ọba tó sọ̀rọ̀ báyìí fún ìyàwó Aisha, kí Ọlọ́run ọba kó jẹ́ tí àlìjẹ́nà kó tó bù háyà báyìí lọ. Gbogbo ẹ̀kọ́ táwa mùsùlùmí á fẹ́ máa wá kọ́ látara rẹ̀, kọ́lọ́run bá jẹ́ kí àwọn ẹ̀kọ́ náà kó lè wúlò fún wa ní ìgbésí ayé. Gbogbo ìta àwọn ìgbésí ayé àwọn aya Nabi sallallahu alayhi wa sallam tí wọ́n mú wá fún wa, ká lè fi lékún níbi ẹ̀sìn ni, ká lè fi lékún níbi ìwà ni. Tó ń pé ó bá ya, ó bá, ó mójútọ́kọ, ó ní àkólé kan pẹ̀lú ọkọ, débi pé òun pẹ̀lú akọ rẹ̀ wọ́n jọ máa ń ṣe kíni, wọ́n jọ máa ń ṣe musabaqatal jari nínú ilé, gẹ́gẹ́ bí hadith ṣe mú wa. Ẹ̀rí Onígbà anabi sallallahu alaihi wasallam fẹ́ wọn, kuntu yani kuntu usabikuhu, táwọn bá jọ sáré nulẹ̀, òun sábà máa ń gba wájú lọ́dọ̀ anabi. Falamma talahamtu, ó nígbà tí òun wá jẹ síwájú, òun jẹ sẹ́yìn, gbé anabi tọ́jú òun, ìnáwó anabi yọ lára tó bóun ṣe wọ́dọ̀ anabi ọ̀tọ̀ ni, ṣùgbọ́n nígbà tó ń pẹ́ lọ́dọ̀ anabi, talahamtu, òun wá dín pé òun wá nú mi lára, òun sanra. Táwọn abájọ wá sáré, fakana yusabiquni, ó ní anabi sallallahu alayhi wa sallam, anabi máa wá gbọ́ wá gbé lọ́tọ̀ pé obìnrin tó ráyè ọkọ ni, tọkọ náà sì ráyè. Àwọn ẹ̀kọ́ yìí káwa náà kakọ. Ẹ̀rí Àìṣà ní sọ fún wa, ọ̀pọ̀lọ́ anabi jọ máa sáré lẹ́ni, ọjọ́ máa sáré ńgbà náà nulẹ̀, ọjọ́ máa gbìyànjú nulẹ̀. Ẹ wà ọkùnrin pẹ̀lú ìyàwó ní ìyàwó níyàwó nísì, ọ̀pọ̀lọ́ ọkùnrin ọlọ́kùnrin mi náà jẹ́ máa sáré, wọ́n máa lu kàṣẹ́ẹ̀tì kan fún pé kóun náà máa ṣíta sókè, kóun náà máa ṣíta sẹ́tẹ̀, kóun náà máa fò sókè, kóun náà níwájú ọkọ ọlọ́kọ. Súnà ànábì sì wà ńlẹ̀ o, ànábì pẹ̀lú Àìṣà ni o. Bẹ́ẹ̀ náà ni gbogbo ohun tá a fẹ́ ṣe ká máa gbé pẹ̀lú àwọn balẹ̀ wa, òun lè ṣe fẹ́ kájọ Àìṣà ọ̀dọ̀ ànábì níbi ń gba gbogbo ohun tó fẹ́ gbà. Èyí tí kò bá sí lọ́dọ̀ wọn ọkọ wa, ká fi ojú ọ̀nà tẹ́sí ń gbé wá ń pé ká fi gbà á, ká lójú ọ̀nà bí ẹ̀sìn ní ká tọ̀, bẹ́ẹ̀ ni ká tọ̀, ká fi jọ àwọn aṣíwájú rere tí Ọlọ́run pè wá kalẹ̀ fún wa. Eré báyìí náà ládàá sí ní ibi ẹ̀kọ́ títì ní abẹ́ Ọlọ́run ọba ọba Allah àtọ̀ ń pé kó mọ́sà ìfà àlùbáríkà sí gbogbo èyí tá a wí, kọ́lọ́run jẹ́ kí kó wúlò fún inú ìgbésí ayé gbogbo wa tí a gbọ́, kọ́lọ́run wa jẹ́ kí káwa náà ká lè fi ìtàn rílẹ̀ níjọ́ tí a bá lọ. هذا وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله.